Ọkùnrin yìí, òun lorúkọ rẹ̀ ń jẹ́ Bright Ben. Tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ń wo ẹ̀rọ ayélujára, pàápàá láti bí ọjọ́ bíi 2 sẹ́yìn látàná, òun ni ọkùnrin yìí ti ń pariwo síta pé òjíṣẹ́ Ọlọ́run o, pásítọ̀ àwọn ní ṣọ́ọ̀ṣì àwọn ti gba ìyàwó òun Tina. Orúkọ pásítọ̀ náà ni ẹni ọ̀wọ̀ Adeeyo. Tí pásítọ̀ náà tí a gbọ́ pé ó ti kọ ìyàwó rẹ̀ sílẹ̀, tí òun náà fẹ́ ìyàwó tuntun. Ọkùnrin yìí ni orúkọ rẹ̀ ń jẹ́ Bright Ben, ló pariwo síta lánàá àbí ìjẹta pé ẹ dákun, ẹ gbà mí o, ṣé tí gbogbo èèyàn ó bá tiẹ̀ gba ìyàwó mi, ṣé ó yẹ kó jẹ́ wòlíì tí mò ń fẹjọ́ ìyàwó mi sùn pé kó ṣàánú mi, èmi àti ìyàwó mi ní gbólóhùn asọ̀, lẹ̀ ń wò yìí. Ọkùnrin náà ó ti ń ro tẹnu rẹ̀. Àwọn ayé ti pariwo pé ìjà ni òun àti ìyàwó rẹ̀ jà, tí ó fi lé ìyàwó rẹ̀ síta. Ó wá ní wọ́n sì tún pariwo pé kò sanwó owó orí ìyàwó náà. Àwọn méjèèjì ni wọ́n ní wọ́n ti ní ọmọ méjì fúnra wọn. Ni ọkùnrin náà wá bọ́ síta báyìí pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, mo sanwó orí ìyàwó mi, ẹ̀yin gbẹ́kẹ̀yíde, tẹ́ ẹ̀ ní béèrè ọ̀rọ̀ dáadáa. Èmi sanwó ìyàwó orí ìyàwó tèmi o. Èmi ò ní kó má fẹ́ ẹnì kankan, àmọ́ ohun tí ń dùn èmi jù ni pé ó sì á jẹ́ wòlíì àbí olùṣọ́ àbí pásítọ̀ mi gangan tí jẹ́ pé èmi mo fa ìyàwó mi lé lọ́wọ́ pé wàhálà ni o, ẹ ṣàánú wa, ẹ bá wa, ẹ gbà wá kalẹ̀ o. Ṣé wàá jẹ́ irú pásítọ̀ náà ni òun ló wá fẹ́ ìyàwó mi. Ń dùn mí o. Ẹ̀yin èèyàn, ẹ rí bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí. Ẹ gbọ́ làbárè, ṣé pásítọ̀ jẹ̀bi ni àbí ọkọ ìyàwó tí òun àti ìyàwó rẹ̀ sì jà? Ọkọ ìyàwó Bright, ọkọ Tina, ṣé òun ni òun ló ṣe, òun ló kù, ló ṣe ló kù díẹ̀ káàtó fún ni? Òun náà lẹ́yìn náà rí wọn. Yorùbá Report náà ni. Ẹ gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe lọ lẹ́nu Bright gan fúnra rẹ̀.
The mother has come to air that I didn't pay for her daughter's hair. Who on earth that will do traditional marriage and white wedding without paying a dowry for the daughter's head? Nobody. The world should know that nobody does that. That after traditional marriage, if you want to go for wedding, you must pay every dime in the family before they accept that white wedding for them to come and hand over their daughter to you in the altar, which they did. I am not surprised of what happened today. But what I'm saying, I'm not against of she marrying. What I'm against is, why must she be my pastor that I've been laying my complaint to? I started like this. I accused my wife of not being faithful to me. I complained to pastor. Pastor said I should call my wife. I called my wife. My wife refused to go, that I should forget about it. I should tell pastor that we have settled, which I did. Today, I saw my wife being married with the pastor. And my wife left my house for 7 months. She left my house for 7 months. And the same pastor is the pastor that I've been reporting matter to for settlement between I and my wife. I love my wife. I put her in social media. I celebrate her in every reason of life. I've never laid my hand on her. I celebrate her, and I know she loves me. Now, why I came to social media is that my life is at stake. Pastor, because before somebody will take what belongs to you, it must not be with empty eye or anything. But I did not ask my wife to return back to me. No, let the marriage work for them. But why I came on air is that she said one day did not return anything to me, no divorce paper, no anything. I gave my wife oath, tell her to take Bible. She took the Bible and swore that from today, She will not meet another man again. After that day, after 4 days, she took that oath, she left my house and stayed for 7 months. After the 7 months, what I'm saying is him, my pastor, wedding my wife.